Ẹ ṣàánú mi, mo fọlọ́ bẹ́ẹ̀. I give you àti òkú, ẹ ṣàánú mi.
My name should be Miley Silent. Laila, I am here to see your daughter. She no go ask you.
My daughter, Mopelola.
Mopelola.
Mopelola. Mopelola kì í ṣe ọmọ mi, ọmọ ẹ̀gbọ́n mi ni.
Oh, na you be the brother Gino sister.
Ọmọ ẹ̀gbọ́n mi ni.
Amma why your game must be like
Ah! Súnkànmí! Èmi kì í wá ẹ̀fẹ̀ ọlọ́mọdé. Ọ̀padà pa Mopélọ́lá. Ó pa Mopélọ́lá. Ah, ẹ̀jẹ̀! Ẹ̀jẹ̀ kọ́ ni lọ́wọ́ rẹ̀. Ah! Girlfriend ọ̀ lè bá mi. A máa dé police station mọ́ wọ́n.
Mo ti máa ń sọ fún yín tẹ́lẹ̀. Àfi tell you times ọ̀nà ẹ̀yin lè máa kọ́ ọmọ yín jẹ. Idiot!
Ayé òkè tó bá tún fọwọ́ ẹ̀ kàn mí lẹ́ẹ̀kan sí ilẹ̀ á gbé.
Hey! Hey! Subhanallah! Subhanallah! La ilaha illallah! La ilaha illallah! Subhanallah! La ilaha illallah! La ilaha illallah! Subhanallah! Bandit! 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 Bandit!
School ló ń lọ yìí, mo fi Ọlọ́run ọba bẹ̀. Mo mọ ẹni tí ìwọ ń ṣe, má kẹ́gbẹ́kẹ́gbẹ́, mo fi Ọlọ́run ọba bẹ̀.
Oga, kutuma komo yi wallahi. Ah! Kutuma komo yi wallahi. Allah very well wallahi. See, kutuma Jésù kú, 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 kú. Take care what you do outside. See, let me tell you, Messi should be goalkeeper.
It's a lie, it's a lie.
Na lie. See, na Arsenal Messi. Kai, e dey craze. Give me my hula da Allah.